Bàbá ní kí bàbá o. Agbógun ní orúkọ tá a pè wọ́n kú, abẹ̀rẹ̀ ìjà lẹ́yìn orúkọ tá a pè wọ́ èṣù, láworíwo jì orúkọ tá a pè yín àjẹ́. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo bẹ̀ sílùú wa. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo bẹ̀ sí COVID-19. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo bẹ̀ sí coronavirus yìí o. Gbẹ́rù rẹ kọ́ mọ́ ẹ lọ, gbẹ́rù rẹ kọ́ mọ́ ẹ lọ, gbẹ́rù rẹ kọ́ mọ́ ẹ lọ. Ẹ̀rín ní ṣáájú ẹkún, àbámọ̀ ní sẹ́yìn ọ̀rọ̀. Ká sọ̀rọ̀ fọlọ́rọ̀ kọ́rọ̀ tún ọlọ́rọ̀ tú. Ọ̀rọ̀ tí mo bá ọ sọ yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo bẹ̀ sí COVID-19. Ọ̀pá títí ń ṣe o, mo ti mọ̀ tipẹ́, mo sì ní ọmọ wa nílùú wa. Ọ̀yá ẹ̀rẹ̀ bá mi bàjá. Bí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n tínú rẹ̀ á dẹ̀, gbogbo tí ń bí nínú kọ́mọ gbélé ìlú wọn. Èyí ń ṣe ṣáínà, ìlú tóòrùn ti bá wa lára mu, ìlú tójò ti bá wa lára mu ni o. Fúẹ́ àfọ̀sẹ́ntì Olúgbòhùn kẹ́ gbọ́ mi lónìí, Nàìjíríà gbọ́dọ̀ rí dààmú. Gbogbo ọmọ Nàìjíríà gbọ́dọ̀ rí dààmú. Gbogbo ọmọ Nàìjíríà tí ń bẹ lókè òkun wọ́n gbọ́dọ̀ rí dààmú. COVID-19 gbọ́dọ̀ mú yín àti gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ ni kò rí. Fúẹ́